Súlé ọtí yan dìgbòlugi. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá o, kẹ́yìn mi o. Ajá kì mọ́ ní súlé ọtí yan dìgbòlugi ègbè. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá, kẹ́yìn mi o. Ajá kì mọ́ ní súlé ọtí yan dìgbòlugi. Gbẹ̀gbẹ̀ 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 gbẹ̀gbẹ̀. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá o, kẹ́yìn mi o. Ajá kì mọ́ ní súlé ọtí yan dìgbòlugi. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá, kẹ́yìn mi. Ajá kì mọ́ ní súlé ọtí yan dìgbòlugi. Ó bá tẹ̀síwájú, ó ní ùtì agogo mọ̀kàn yọ̀run nínú ṣọ́ọ̀ṣì o, òtì èmi mọ̀kàn yọ̀run ní Èkìtì o. Ah! Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún bàbá wọn. Ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ láṣẹ Olódùmarè. Àkùkù délẹ̀ ìlérí tí àwọn ọmọ àlè bá ti ń jáde síta, ká tètè máa kó bò wọ́n. Bí orin Saheed Òṣùpá ni, ó ní ẹjọ́ là ń jẹ àtútù gbé tuntun dé. Ṣé ẹ rí gbogbo ohun tá à ń rí yìí? Kì í ṣẹjọ́ Tápà tó jàmọ̀nà tán pẹ̀lú ẹran ẹ̀gúsí tó ń sòyìnbó, ẹni tó fi náà mọ̀ tó fi ṣe ẹ̀gúsí ló fún Tápà láyọ̀yọ̀. Tó bá jẹ́ pé àwọn bàbá wa dúró déédéé, àwọn àjòjì ò ní máa máa pa ìtàn ilẹ̀ Yorùbá. Àwọn àjòjì ò ní máa máa sọ̀rọ̀ kóòtù òjíire. Mo ń bọ̀, mo ń bọ̀, máa pẹ́ padà. Mo wà lórí program. Wọn ní máa máa sọ̀rọ̀ kóòtù òjíire. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Tápà tó jẹ́ pé àwọn ìyá wọn kàn tẹ́dí ilẹ̀ fún wọn ni, tàbá wọn tó ya wọlé lọ́gànjọ́ òru nínú ẹbí. Bẹ́ẹ̀ ni ayé kò tọ́ ti wà. Ẹ ti rí pé ọ̀rọ̀ tó ń sọ, ìtàn tó ń pa, ntí ó da ilẹ̀ Yorùbá rú ni, ntí ó da ilẹ̀ kóòtù òjíire rú ni. Ní gbogbo àgbáyé lénìí, tó máa máa dárúkọ ẹ̀yà wa, wá ní àwọn Yorùbá. I always say it, Ọ̀yọ́ ò lè claim pé àwọn ní Yorùbá. General language wa ní, èdè wa ní, èdè wa náà fi ń pè wá lórúkọ. Ilẹ̀ wa ní kóòtù òjíire, ilẹ̀ kóòtù òjíire. Ìran Yorùbá adopt Odùduwà as our fathers. Odùduwà kọ́ ló bí gbogbo wa. I repeat it, Odùduwà kọ́ ló bí gbogbo wa. Ìtàn lára àwọn ìtàn tí àwọn bàbá wa tún pa nítàn fún wa ní wípé kábíyèsí kan wà lẹ́kìtì wa ń bíbà yìí, Oore Ọ̀tún. Oore Ọ̀tún, wọ́n ní olóore Odùduwà ní nínú kójú Odùduwà lọ tàbí kódùduwà jù lọ, ó ṣoore fún Odùduwà náà fi pè ní. Wọ́n ní tó bá ti ń bọ̀, tó bá ti ń bọ̀, Odùduwà máa sọ pé olóore mi, olóore mi ló bọ̀ yìí. Náà sọ di òòrè òun náà sọ táìtù ọba ọ̀fẹ́ Ọ̀tún Èkìtì, náà sọ di òòrè ọ̀fọ̀ Ọ̀tún. Ṣé Odùduwà náà ló bí? Àwọn èèyàn ti wà ní ilẹ̀ kóòtù òjíire before Odùduwà. Ìran tèmi ti jáde, táwọn bàbá àti tèmi ti jáde. Ògún na Ògún bonus, Ògún nine bonus tó wọlẹ̀ ní Ìrè. Àwọn ìran kan wà lẹ́kìtì bíbá yìí, ọmọ Èṣù ni wọ́n. Wọ́n tún lórúkọ kan tó tún pè ní Èṣù Jẹ̀lú. Ṣé Odùduwà ló bí Èṣù? Ẹ̀yin ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú ni.
The only thing tó so gbogbo wa papọ̀, òun náà ní èdè tá a sì ń sọ, tó ń pè ní èdè Yorùbá. Tó bá máa address àwọn ẹ̀yà tó wà nínú Nàìjíríà, wọ́n ní Haúsá, Ìgbò, Yorùbá. Mo tútù sọ, ìran Yorùbá ti ń jẹ́ Yorùbá kó tó bí baba ńlá baba ẹ. Ayé kò tó àbí kí ló ń jẹ́? Ẹ lè dá Yorùbá rú, ẹ lè dálẹ̀ irú. Ṣó gbọ́ mi? A ṣe restructuring, òmìnira la fẹ́ gbà. A lè gbòmìnira wa tẹ́ káwọn bàbá wa wá jókòó pé kí la fẹ́ sọ orúkọ orílẹ̀-èdè wa, kán wá jókòó wá bẹ̀rẹ̀ sí í tó. Ni mo fi ń sọ, if you have issue with Ọ̀yọ́ people, face Ọ̀yọ́, ẹ má fi dalẹ̀ Yorùbá rú. That is internal internal problem. Àti gbọ́ nínú ìtàn pé ìlú tó ló ti jáde wá, ìlú bí ẹ̀yin ọmọ àlè náà lẹ́ ń da ìlú ọ̀hún rú. Àárín tẹ́yìn ọmọ tápà tẹ́ fi tẹ́ fojú sínágọ́gù rí kó tó kú ní arígídí, àárín tẹ́ fojú ẹ̀ rí. Tí ó gbọ́ mi? Àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì mi, pọ́nbélé ilẹ̀ Yorùbá ní ọmọ kóòtù òjíire tó jáde pọ́nbélé ní Ilé Ifẹ̀, níbi tí ojú rẹ̀ ti mọ́ wá. And again, ó ní ó máa sọ àṣírí àwọn owó tí mo gbà. Sórí tó o bá ti sọ, bó bí gba ọmọ gbogbo ẹ̀ ló máa kú mọ́ ẹ lójú. Àṣírí mi tó wà lọ́wọ́ ẹyẹ, olè tí mo jà yẹ, tó bá ti kọ̀, tó o bá ti sọ. Thank God, one of my brother ló wà lórí ètò yìí, Ayọ̀wọlé Pátúọlá. Wọ́n mọ̀ mí dáadáa, wọ́n mọ ìyá tó bí mi, wọ́n mọ bàbá tó bí mi. Èmi yìí fọwọ́ sí júwèlé bàbá mi. Ọ̀ríjínà ọmọ Èkìtì pọ́nbélé tá a bí sóko, tó dàgbà sóko, tó jẹun oko, tó gbó kírákírá, tí èdè Èkìtì ń yùn lẹ́nu rẹ̀ bí nǹkan míì. Ṣó gbọ́ mi? Òun ní wọn àmọ́ ibi tó ti wá, kò mọ̀ tẹ̀lú ẹ̀, mo mọ̀ tẹ̀lú mi. Ẹ̀yin lẹ́ ń da ìtàn rú torí pé ẹ fẹ́ bọ́jọ́ ọ̀la Yorùbá jẹ́. Ẹ fẹ́ sọ Yorùbá di ọ̀tá ara wọn. Bóyá ẹ ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní. Mo sọ ọ̀rọ̀ kan fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lè má bá pàdé lórí social media pé wọ́n interview Àtíkù lẹ́nu ọjọ́ 3 náà ni, tó ń sọ, tó ń bí léèrè pé the Yorùbá people say Yorùbá nation, àwọn kan sọ pé Biafra nation, kí ló dé tí àwọn North ò lè pera wọn? Ló wá nínú ó ní it is because if you mention Èkìtì, the Ìjẹ̀bú, the Ìjẹ̀ṣà, ó dárúkọ wọn, the Ọ̀yọ́, the Ẹ̀gbá, the Ondos, pé they believe that they are all Yorùbás, pé Yorùbá kẹnukẹ, Yorùbá fẹ̀, pé but in the north we have Hausas, we have Fulani. Ó wá bẹ̀rẹ̀ sí ń dárúkọ wọn pé tó o bá pe Fúlàní ní Hausa, sọ pé I'm not be Fúlàní àbí Hausa, pé but àwọn Èkìtì, Ẹ̀gbá, gbogbo wọn, they are believe that they are Yorùbá, pé that is why they náà lè kóra wọn jọ tó fi pera wọn, tó fi ṣe é ṣe fún wọn pé their nation. Ìwọ wà lára àwọn tán wá torí ìran yín tápà láti wá dalẹ̀ Yorùbá rú, kí èdè Yorùbá. Mo sọ, mo ní mo ti ń sọ fẹ́yìn bàbá mi oníṣẹ̀ṣe, mo máa ń kí yín dáadáa pé ewé á jẹ́, egbò á máa jẹ́ fún yín bẹ́ẹ̀ bá ti ń kàn ní ọmọ ọdún. Àwọn ọmọ ìgbàlódé tó ń darapọ̀ tán náà, wọn àwọn kófá, àwọn ṣoníṣègùn yìí, ẹ kíyèsí wọn dáadáa. Wọ́n rán wọn wá ní láti wá mú ìdí agbára Yorùbá. They want to deal with Yorùbá. Ara wọn lọmọ tó kúrò àlàyé kò tọ́ yìí. Ẹ̀rí kátàkátà tó ń sọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó sọ lánàá, ó ti gbàgbé, ó tún takò lénìí. Mo bí léèrè kó dẹ̀ sọ túmọ̀ ẹ̀, kó sọ ìtumọ̀. Èmi ò ní bàjá.
Mo rí mo nínú ọ̀rọ̀ tó sọ, mo rí pé wọ́n ràn wá ní ó fẹ́ wọ́n ràn wá níran kó máa ṣe bí pé òun gbèjà Ọọ̀ni of Ifẹ̀. We don't have problem with Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ is our father. Àwa la ní Ilé Ifẹ̀, kì í ṣe Tápà. Torí a ti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yin lẹ̀ ń da àwọn arígídí, ẹ̀yin lẹ̀ ń da àwọn Àkókó láàmú. Ẹ̀yin Tápà tán gbà lẹ́lẹ́jò tàbí tẹ́ wọlé lọ́gànjọ́ òru, ìran yín ló ń da àwọn Yorùbá tó wà lárígídí láàmú tó jẹ́ ojúlówó ọmọ. Kó bá wa dárúkọ ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ní Ilé Ifẹ̀ kó tó kan Odùduwà. Àbódùduwà lọ́ba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ? Àbí kò sí èèyàn ní Ilé Ifẹ̀ kí Odùduwà tó dé? Àti ìran àti ìtàn kínní àti ìtàn kejì àti ìtàn kẹta àti ìtàn kẹrin, oríṣiríṣi ìtàn tá à ń gbọ́ ni wípé Odùduwà bá àwọn kan ní Ilé Ifẹ̀. Àwọn kan mẹ́jọ pé Ògún is one of them, Èṣù is one of them, Ọbàtálá is one of them. Ọbàtálá ló tẹ àwọn Ìjẹ̀bú dó. Àwọn kan tẹ̀lé Ọbàtálá lọ, àwọn kan tẹ̀lé Ògún lọ, tẹ̀lé Èṣù lọ. Mo tún béèrè question kan. Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, tá bá ti dárúkọ Ìjẹ̀bú lẹ́ni, ta ní àwọn ọmọ Ọbàntà? Ṣé Ọbàntà ló bí gbogbo Ìjẹ̀bú? Lísàbí agbogbo àkàlà, ṣé Lísàbí ló bí gbogbo Ẹ̀gbá? Ògèdègbé agbógungbòrò àti gbẹgbẹ lójú ogun, ṣé òun ló bí gbogbo Ìjẹ̀ṣà? Ẹ́ Ògúnmọ́lá ológbò kẹ̀ríkẹ̀rí lójú ogun tó máa kí Ìbàdàn, wọ́n á kí Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá. Ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló bí gbogbo ilẹ̀ Ìbàdàn? Tí má máa sọ àwọn bàbá wa lẹ́kìtì ń bí báyìí, ẹ fẹ́ dalẹ̀ irú ni adániwáyé ò ní fún yín ṣe. Wọ́n rán yín wá ní Èdùmàrè ò ní gbà fún yín. Ẹ̀yin ọmọ ìrankíran, ọmọ Tápà tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, tẹ́ ń sọ̀tàn lẹ̀ Yorùbá. Wọ́n ti rí weak point àwọn bàbá wọn, bàbá àwọn bàbá títí wa. Àlejò wa ń sọ ìtàn ilẹ̀ wa fún wa. Ẹ ní pé nǹkan burúkú ni. Ìtàn wo ni wọ́n mọ̀? Ìgbà wo ló dáyé? Let me burst your brain lára ìtàn táwọn àgbààgbà ń pa fún wa wípé tó bá dé Gabon lénìí, wọ́n á bá ọwọ́ ìjà Yorùbá ń bẹ̀. Tó bá dé Namibia lénìí, wọ́n á bá ọwọ́ ìjà Yorùbá ń bẹ̀. Ìlú tó pè ní Democratic Republic of Congo, wọ́n á bá ọwọ́ ìjà Yorùbá ń bẹ̀, níbi tí àwọn forefathers wa àtàwọn ìyá wa ìgbàanì tí wọ́n ń ṣòwò lọ, tọ́pọ̀lọpọ̀ nínú wọn tẹ̀dó ń bẹ̀. Wọ́n lè lọ oṣù 6 kan má wálé, tó dẹ̀ bímọ ń bẹ̀, tó dìlú lénìí. Ọmọ ìrankíran, àṣírí owó tí mo kó jẹ lẹ́kìtì, mo tútù sọ lẹ́ẹ̀kan sí. Tó o bá ti sọ síta, kó gbé ẹ̀rí yẹn síta, ìkọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ ọmọ yọ dànù lẹ́yọ kọ̀ọ̀kan ni. Wàá wáyé bí ejò tó kọjá lórí àpáta tí ò ní òtítọ́ inú tí èmi fi dúró di ìrìn àjò yẹ á dúró bí ẹ̀gún sínú ayé ẹ. Ṣùgbọ́n mi come out. Mo ti sọ lẹ́ẹ̀kan, kò ń dúkẹ́ ní bàbá Èkìtì gba 10 million. Ìwọ lẹ tó bá ti sọ síta, ìwọ lẹ ní ẹ̀kẹ́rin bí ẹ ti ń sọ tó. Ọlọ́run ò jẹ́ kórúkọ yóò bàjẹ́. Nígbà tí mi ò jẹ́ gbèè, nígbà tí mi ò jẹ́ gbèè, ìní jẹ̀gùn mọ́yán. Let me tell you one thing, the reason that I will never deny the Yorubas, I will never betray them. Nígbà tí ìrìn àjò yìí dé, ogun dìde. Mo wọ èyí, ó dàbí pé mi ò rẹ́ni kankan mọ́. The Yorùbá people sọ pé bàbá Èkìtì, no, ojú ò ní tiẹ̀. Ọ̀sán gangan náà wá kó lé mi ládó mi báyìí, taṣọ-taṣọ, aṣọ tó wà lọ́rùn mi nìkan nígbà yẹn lọ́hùn, àtọmọ àti aya. Àwọn yẹn wọlé, ọbẹ̀ tá a gbé sínú freezer gan, wọ́n gbé, wọ́n kó gbogbo ẹrù lọ.
Yorùbá dìde pé Bàbá Èkìtì rọ temptation lélẹ́yìí, you will overcome it. Ah, ẹni bá ti bíbi sólóore, òbú ló máa dẹ̀gbẹ̀yìn. Ayé kò tọ́, ìran Yorùbá ti ṣe lóore, ìran ọmọ kóòtù ti ṣe lóore, ó wá fẹ́ lu àǹfààní yẹn láti dàárín wọn rú, òbú ló máa dẹ̀gbẹ̀yìn. Tí ó bá jẹ́ pé o fẹ́ da ilẹ̀ ìrú, o fẹ́ bà ayé Yorùbá jẹ́, tí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ bá ní misunderstanding, ṣe ló yẹ kí ẹ̀yin kan dúró nídúró pé, "Ah, ẹ̀yin bàbá, irọ́, kì í ṣe irú àkókò yìí ká máa jagun Fúlàní, ká tún máa jagun, ká tún máa bára wa jà lé. Ẹ gbàgbé ẹ, kẹ́ lọ sọ́dọ̀ ọba kìíní, kẹ́ dọ̀bálẹ̀ kẹ́ bẹ́ẹ̀, kẹ́ lọ sọ́dọ̀ ọba kejì, kẹ́ dọ̀bálẹ̀ kẹ́ bẹ́ẹ̀," kán ní àwọn ọmọ wọn ti pẹ̀tù sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí pé wọ́n rán yín wá láti wá dàárín wa rú ni, wọ́n rán yín wá láti wá da ilẹ̀ rú. Ilẹ̀ káàárọ̀ oòjíire, afẹ́fẹ́ tó fẹ́ ń bẹ̀ máa bí ẹ léèrè. That is number one tí mi ò fi lè dalẹ̀ Yorùbá. Wọ́n ṣe ohun tó jọ mí lójú nígbà yìí. Àwọn kan sọ pé ẹ̀hẹ́, I have a lot of customers tó ń ṣiṣẹ́ lọ́dà government Fáyẹmí that time, tó jẹ́ pé tí n bá pè wọ́n pé, "Bàbá, I need 300,000, 500,000," ọwọ́ kan ni. When they know that I'm one of those people tó campaign fún in Yorùbá independent, I became the enemy. Ẹlòmíì jẹ mí lówó, kò san. Ẹlòmíì gbé aṣọ fún mi, kò padà gbà lọ́wọ́ mi. Tí n bá kan géètì àníyàn, mo pè mí sà, mo fẹ́ wá deliver aṣọ yìí fún mi yìí ni, ó lóun fún mi, but because ibi tóun ti ń jẹ ni mò ń ṣiṣẹ́ against ẹ̀, you have become my enemy. But àwọn ọmọ Yorùbá ò fi mí lọ́rùn lẹ̀. Àwọn ọmọ Yorùbá dúró pé yes, iṣẹ́ tọmọdé yìí ṣe kò ṣe pẹ̀lú ìmẹ́lẹ́. Tí ó gbọ́ mi ní ìran bí táwa ti jáde, tó bá rọ́mọ Èkìtì tó dalẹ̀ olóore, ẹ̀jẹ̀ tápà, bí ẹ̀jẹ̀ tápà ṣe ta sí ẹ nínú ọpọlọ, ẹ̀jẹ̀ tápà ti ta sí mi. Ṣùgbọ́n mi, Èkìtì máa ń dúró ni lórí òótọ́. Wọ́n á máa sọ pé kíní mọ̀ lè mẹ́mẹ́ ẹ lọ, ní abẹ́ta kó ń kú sórí òtítọ́. Second one, ọ̀rọ̀ Bàbá Èkìtì gba 10 million lẹ́kìtì, ó gba 10 million, ó jalè, ó ṣe gbogbo ẹ̀ tí yẹn ń ṣèpè fún mi, tèmi náà sọ ohun tó sọ tó ṣe é, tó di pé àwọn ọlọ́pàá múra wa, tó di ilé ẹjọ́. Àwọn kan sọ pé, "Bàbá Èkìtì, bó ló ti máa rówó gba lọ́ọ̀yà?" Ohun tí ò lè jẹ́ kí n gbàgbé Heritage TV láéláé mi nìyẹn. Ohun tí ò lè jẹ́ kí n fi ibi ṣú Sunday Ìgbòho láéláé mi nìyẹn. Threatening of life. I don't know where Sunday Igboho hear that information. Ó ní, "Bàbá Èkìtì, níbo lẹ wà? Ẹ kúrò ládó yẹ báyìí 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 sà, ó ti dalẹ̀." Ó ní, "Bàbá Èkìtì," mo ní ká kúrò ládó, ẹ kúrò mi tẹ́ wà. I left this state around 7:30 lálẹ́, ó di Kútọ́nù. Nígbà tán fìbọn wá mi kiri, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo sá lọ sí Kútọ́nù. Ìgbà tí mo wá wò pé ṣé gbọ́wọ́ ni máa sádà yẹn pààyàn, ìgbà tí máa dé court, oh my God, lẹ́mi sí nígbà tọ́lọ́pàá kọ́kọ́, tí ọlọ́pàá máa mú mi tán, kọ́kọ́ máa get me arrested, kí n tó kán tó gbé mi dé station, ẹni tó jẹ́ ọ̀gá wọn oníjọ́ tóun ti ṣiṣẹ́, òun ò gbà kọ́ bẹ́yẹ rí. Ó lóun rò pé èèyàn kan ńlá ní billionaire, pé wọ́n á ní tí sọ fẹ́ ni pé kí ni wàhálà pẹ̀lú ẹni tó gbé bọ̀, eléyìí lágbára jù mí lọ. Nígbà tó gbé mi dọ́dọ̀ ẹ̀ tí mo rí pẹlẹbẹ báyìí, ó wá ń wò pé, "Ah, ṣé ìwọ ni Bàbá Èkìtì?" Mo ní, "Yes sir." "Ah, ìwọ ni Bàbá Èkìtì?" Mo ní, "Bẹ́ẹ̀ ni sir." Ní wọn jẹ́ kí n gbádùn látàárọ̀. Mo ti gbakọ́ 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 lọ́dọ̀ àwọn ọ̀gá mi gan, àtàwọn tí àjọ jẹ́gbẹ́, àtàwọn tó tún jù mí lọ. Ó jù báyìí lọ. Ó ní, "Níbo ló ti rí connection yẹn?" Mo ní, "Yorùbá ni, Yorùbá ni ilé èèyàn, but mo ní àwọn ọmọ Yorùbá." Ṣé o gbọ́ mi?
Àwa ò ní gbà kí Ilé Ifẹ̀ ó dàrú. Àwọn group kan wá láti Ilé Ifẹ̀, group kan wá from Ilé Ifẹ̀. Bí èmi àti Lady K bá jà lé ní láàárọ̀, tó bá dọ̀sán, a máa parí ẹ̀, torí Lady K ló gbé síta. Wọ́n láwọn gbọ́ program yẹn lórí program Lady K. Wọ́n dẹ̀ gbé mọ́tò, wọ́n gbé bọ́ọ̀sì adé station. Àwọn yẹn wá ń wò pé ọlọ́pàá yẹn ní ìsọ̀kè tọrọ ìbá tiẹ̀ máa dé court, àmọ́ tá máa ṣe sí. Mi ò lè gbàgbé èrè ìdí tèmi ò fi lè dá Yorùbá nìyẹn o, torí ẹ mo ka Bíbélì débi kan, ó ní ẹni tó bá ti fi ibi san oore padà, ibi ò ní kúrò nínú ilé onítọ̀hún. Mi ò ṣiṣẹ́ owó sí wọn lápò. Ẹni máa ní, "Madam, ẹ má worry, kò sí tó máa ṣọkọ yín, ẹ̀yin ẹgbàá lọ́yà ẹ lọ́ máa tọ́jú ọmọ, ẹ̀yin ẹgbàá lọ́mọ máa tọ́jú ọmọ." Mo wá di current champion lójú àwọn ọ̀tá tí wọ́n rò pé wọ́n máa ṣe lẹ́yìn àwọn á máa mú, àwọn máa mú. Lára wọn la rí pé olóòfẹ́ òfẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yẹn before nígbà tá a fẹ́ ṣe rally. Tó bá fẹ́ ṣe rally, má ṣe rally ládó ipò tí ní kò tí lọ ṣe rally. Ọba ìlú mi dìde. Ṣùgbọ́n ìwọ tó lówó mọ́ bí tí mo ti wá lẹ́kìtì, I'm from Ìpọ́tì Èkìtì, ọmọ amẹ́wé níjìyàn, ìlú Yínká Ayéfẹ́lẹ́, ìlú Olúbọ́ládé tó ṣẹ̀ ń lọ, ìlú bàbá ẹbí Àkàndé, ìlú Kọ́lẹ́ní Ayọ̀ Àríyọ̀, ìlú olókìkí Ipoland, the Ipoland. I'm from Ìpọ́tì Èkìtì, ọmọ ilé ní ẹwẹlẹ, ọmọ ilé ní àtẹ̀ẹ̀ká. Ṣé o tún rí i pé oríkì wa ó tún fara pẹ́ ti àwọn Ìjẹ̀ṣà, kó lè mọ̀ pé ọmọ ọkọ lèmi. Ọba ìlú mi dìde síta pé ìkọ́dà rẹ̀ pé, "Shut up your mouth." Mo wá ń wo ara mi náà pé àbẹ́mi kọ́, àbẹ́mi ni. Ngbà tí máa dé court, adájọ́ gan ẹ̀rù bà á pé kí ló ń ṣẹlẹ̀. Nígbà tó pé case mi tán, ṣàjọ ẹ̀ pé òkè, tó bá dòṣù tó ń bọ̀, ẹ máa bọ̀, ẹ tún padà wá. Bí èmi ṣe ń jáde síta báyìí, tó rí pé gbogbo inú hall yẹn, inú kóòtù yẹn fó. The following day, the following month, tá máa padà dé, ó ní, "Ah, ṣé àwọn èèyàn yẹn ò tẹ̀lé wa ni?" Mo ní láti Èkó náà ti wá, àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti Ìbàdàn. Èyí tó surprise mi jù, àwọn kan wá láti Ìlọrin. Èmi ò lè dá Yorùbá, ìwọ wá láti wá dá Yorùbá ni. That is why you go against the freedom of the Yorùbá race. Jẹ́ ń bọ̀ sí brain ẹ. Tó bá ń gbọ́ a ní ní ìkáyé second, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá kan wà from Àkúrẹ́, tó bá ń gbọ́ tí bá ní tí bá sọ pé ambassador níran níran òní ọkọ Dámilọ́lá Òrèǹté. Àwọn kan wà tó bá rí pé bàbá Èkìtì tí máa ní sà, kí ló ṣe yín lòun, ebi ń pa bàbá Èkìtì ni, bàbá Èkìtì àtúnyó. Kí ni mo tún wá tí mi ò tí, kí ni mo tún wá kiri tí màá wá ní olè lókù tí mo fẹ́ jà, màá wá fẹ́ lu ilẹ̀ Yorùbá ní jìbìtì? You must bring that evidence tó ló wà lọ́wọ́ ẹ. Àwọn olè tí mo jà, tó o bá tí mo wá ìkọ̀kan lọ́mọ wọ̀ ọ́ yọ, ikú ní bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Ò ní kádùn yìí tó bọ́, ò ní kádùn yìí. Ifá tó ló ń gbé yẹ kó wà lọ múra sí ifá yà á jọ fa nǹkan kan. Mo fọ Ọlọ́run tó láyé àtọ̀run, mo fi ṣẹ̀rí. Wà á múra sí ifá yẹ o, ifá yẹ máa padà lẹ́yìn ẹ. Tó gbọ́ mi, oní kò sí tó bá fẹ́ ṣe, èmi á sọ fẹ́ pé màá fẹ́ ṣe mẹ́wàá, ṣùgbọ́n tó bá ti mẹ́rin yẹn síta tó ní evidence, màá káwọ́ sókè fún ẹ, màá káwọ́ sókè fún ẹ. Ó lè tí mo jà yẹ, you must bring the evidence, you must bring the evidence. Bó jẹ́ kóòtù ní a ti máa pàdé. Defamation of character, you call me armed robber, thief, you must bring the evidence or else.
Kún mú ẹ tọ̀tún, á bọ́ sí tòsì. Bó jẹ́ ilé ẹjọ́ nájọ́ máa pàdé. Mo ti ń wá ẹnìkan tí máa fi ṣe scapegoat. Ó gba 10 million, ó gba 10 million, ó gba 10 million. When they are tígbà tó tẹ̀ ń ṣe rally lẹ́kìtì mi báyìí, mi ì fàkáǹtì mi gba kọ́bọ̀, mi ì gbowó lọ́wọ́ anybody. Ó ní group tá à ń gbowó sí, group tá a dẹ̀ ń gbowó sí Amẹ́ríkà náà wà. Àwọn ọmọ Èkìtì tó wà l'Amẹ́ríkà ni. Tá a bá ti dọ̀dọ̀ ẹni tá a ti fẹ́ ṣe fẹ́, tá a ti fẹ́ ṣe cap, ìdúnadúrà á wà lórí fóònù. Àmọ́ dúnadúrà tó bá ti agree pé bàbá èyí báyìí náà máa ṣe, àwọn ló máa send owó yẹn gbàrà láti Amẹ́ríkà gbà sínú account wọn títí wá ní ká lọ kó materials. That is why we can be able to dispute the cap, the cloth, everything. Ní ọjọ́ rally wa, wọ́n ń tẹ aṣọ lọ́wọ́, wọ́n ń tẹ cap lọ́wọ́, ta ló ń gbà, ta ló ń kó tí ìdẹ́ ṣe àwa. Àwọn group kan tó wá látọ̀dọ̀ Kóìkì direct làwọn náà bá ẹni tó máa bá wọn ṣe kíní pàrọ̀ sọ̀rọ̀ gbangba la jàǹtà. Bàbá mi máa ń sọ̀rọ̀ kan, ó ní tẹ́ bá ti ń sú, tẹ́ bá ti ń yan ẹ̀pà fún afọ́jú, ènìyàn máa ń súfèé ni. Ìwọ náà dánwò, fi ẹ̀pà sẹ́nu kó ló fẹ́ súfèé, wàá rí i pé kò ní jáde síta tí ìkankan bá ti wà lẹ́nu ẹ̀. Tó bá ti bu àṣírí olè tí mo jà, àṣírí ẹ̀ ò ní bò káàkiri àgbáyé, wàá máa tẹ́ ni. Ìwọ ayé kò tọ́. Àṣírí mi tó mọ̀ yẹn àtàwọn tó sọ fún ẹ pé olè, ah, bàbá Èkìtì olè báyìí ló jà, wàá máa tẹ́ káàkiri àgbáyé ní tó bá ti bò ó, tó bá ti bò ó. Màá dẹ̀ pé àwọn ènìyàn tá a jọ ń rìn káàkiri pé irú èèyàn wo kán ló máa wádìí lọ́wọ́ wọn, irú èèyàn wo ni mi lèmi. Tó gbọ́ mi, bẹ́ẹ̀ ènìyàn bá fún mi ní ₦20,000 kí n fi ra data, màá ra data 10,000, màá ra data 5,000. The 15,000 tó kù, àwọn ọmọ tá à ń kó kiri ló máa ná, tájọ ń gbá sọ́gùn yẹn kiri kó má bàa rẹ̀ wọ́n. Go ask. So you must bring the evidence. Olè tí bàbá Èkìtì jà yẹ ọgbẹ́dọ̀ sọ síta. Yóò bá ṣe èmi lóore, yóò bá ṣe èmi lóore, lèmi fi tẹ́sán mọ́ pé tí Yorùbá bá wà nínú òmìnira wọn, wọn á ṣe jù báyìí lọ. Atẹ́gùn àlàáfíà yìí á fẹ́ jù báyìí lọ. Ṣùgbọ́n ẹ̀yin wọ́n gbé ìwọ dìde láti dalẹ̀ Yorùbá lóde. Ọmọ tápà, ọmọ tápà tí ń da àkókò rú, tó ń da arigidi rú, tẹ wá fẹ́ ẹ fẹ́ wá gbẹ gba promotion láti fọ ilẹ̀ kóòtù òjíire. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa. Wọ́n ní kò ní burúburú kọ́ máa sọ ìtàn ìjọ tán kọ́ tán sọ bàbá ẹ̀ lórúkọ, àbí kò ní burúburú o kọ́ máa ní níjọ́ tó sọ bàbá mi lórúkọ, mo wà ń bẹ̀. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa níbi tá ìbá jẹ́ kó má jẹ́ ọmọ Odùduwà o, kó jẹ́ ọmọ Odùduwà o, àwọn ọmọ Èṣù ni o, torí olóṣù ló bí, Ògún ló bí o. Àwọn kan ní Ògún ló bí Ọ̀rànmíyàn, àwọn kan ní Èṣù ló bí, àwọn kan ní Odùduwà ni. Bọ̀tí ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé Ilé Ifẹ̀ náà ló ti ṣẹ̀ lọ. Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ lọ. Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ lọ o, tó fi lọ sí Bẹ̀nẹ̀, Benin, tó kò ní Benin, tó lọ tẹ Ọ̀yọ́ dó, àbí tó tún padà wá sí Ilé Ifẹ̀ wá jọba ń bẹ̀. Ilé Ifẹ̀ lórísun Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn la gbọ́ pé ó dádọ̀dọ̀ Ṣàngó àti Dàda. So kí lẹ fẹ́ da àárín ọmọ ìyá rú fún torí pé ìjẹkújẹ tẹ fẹ́ jẹ? So mo fẹ́ kó torí olóòmọ̀tàn kó pàtàn fún wàsà tẹ́fẹ́ fi ìtàn dáyé Yorùbá rú. Táwọn èèyàn wa bá dé òkè òrì, tó bá dé ìlú òyìnbó, wọn ní one of the Yorùbá indigene. Àwọn bàbá wa ti adopt orúkọ yẹn. Ìfẹ́ tó wà láàárín wọn lẹ́yìn ọmọ tòde òní fẹ́ sọnù, tí adániwáyé tó ṣẹ̀dá wa ò ní gbà fún yín.
Tí ò ní gbà fún yín. Ìfẹ́ tó wà láàrin wọn lọ́mọ Ògún gbàgbọ́ pé Odùduwà bàbá òun ni, làwọn ọmọ Bàtálá gbà pé Odùduwà bàbá wọn ni, làwọn ọmọ Èṣù gbà pé Odùduwà bàbá wọn ni. Ìfẹ́ yẹ lẹ́fẹ́ sọnù tọ́lọ́run ọba mi ò ní fún yín ṣe. Lára ìtàn táwọn bàbá wa tó sọ fún wa, wọ́n ní nígbà tí Odùduwà ń lọ sí Ọ̀wọ̀, torí bọ́dà mi kan sọ wípé ọba Ọ̀wọ̀ kò ní dọ̀bálẹ̀ fọ́ba kankan. Yes, wọ́n ti ń jọba lọ́wọ́ k'Odùduwà tó débẹ̀. Wọ́n nígbà tí Odùduwà ń lọ, àwọn ọkùnrin ló wà lẹ́yìn wọn ní wọ́n fọwọ́ àwọn ọmọ ọkùnrin tó tẹ̀lé lẹ́yìn, wọ́n fi ọwọ́ ẹ̀ wọ́. Ó gbẹ́dọ̀ pa ìtàn yẹn o. Ọba àkọ́kọ́ nílé Ifẹ̀, bí Odùduwà ló kọ́kọ́ jọba nílé Ifẹ̀. Kí mo bẹ̀ bàbá Lájí Abbas àti bọ́dà mi Awíkoko, ẹ má bá wa dá sí eléyìí. Ẹ jẹ́ kí ayé kò tọ́ kó dá mi lóhùn. Ó fẹ́ dà lóru ni. Àtẹ̀yìn tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀, tẹ́ sọ wípé Ọ̀yọ́ ló ní, Ọ̀yọ́ ló jẹ́ Yorùbá, tẹ́jọ́ fẹ́ torí ìtàn wa kodò, tẹ́ fẹ́ bà nǹkan jẹ́, àjọ máa mú nǹkan lẹ̀. Wọ́n rán yín wá ni. Ó wá ní nígbà tí Aláàfin tó débẹ̀ tó lọ sí ọ̀dọ̀ kínní àsọ̀rọ̀. Go and check my video, ọmọ ìrankíran. Èmi ni mo kọ́kọ́ jáde pé kábíyèsí ọba Akíìmù Ọ̀wọ́adé, kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Kí lẹ lọ ṣe lọ́dọ̀ Sultan of Sokoto tá ń pa ìrandíran yín, tá ń pa àwọn ọmọ yín? And I say in one of my video pé ní ẹ̀yà àbí tó ti pààyàn jù ní ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni tó ti pààyàn jù, tí Fúlàní ti pààyàn jù. Collaboration wo lẹ lọ fẹ́ lẹ fẹ́ pẹ̀lú Sultan Sokoto tó ní ìgbà tó torí pé ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ ti débẹ̀, ẹ̀yìn Ọọ̀ni of Ifẹ̀ láwà. If you have anything grudge against Aláàfin Ọ̀yọ́, ẹ mọ́ fi dalẹ̀ irú, ẹ lọ bá ẹ fèsì Aláàfin Ọ̀yọ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, bàbá Akíntóyè ní anybody tó bá mọ̀ pé lóòótọ́ òun fẹ́ kí ìran Yorùbá bọ́ kò nínú ìgbèkùn, ìjà tán ni ó wà láàrin Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, táwọn gbà pé àwọn ọba méjèèjì ò gbẹ́dọ̀ bára wọn jà, ẹ má bá wọn dá sí i. Ìgbà tó jẹ́ pé ìdí mọ̀dàrú náà máa ń bá yín, ẹ̀jẹ̀ mọ̀dàrú ní ń bẹ nínú pè ní. Ó wá lórí èèyàn kan ò pé orí ìta ni ò pé nínú èmi pẹ̀lú ẹ. Jẹ́ kí oní aṣọ ìyẹ́ ti fàyà ó mọ ní, jẹ́ kí èmi àti ẹ ká lórí ọ̀fẹ́ mi ní Èkìtì níbẹ̀, kájọ rẹ̀ kọjá ní Àkúrẹ́, tó mọ̀ pé kì í ṣe ìlú àwọn méjèèjì, tàbí kájọ kọjá nílé Ifẹ̀, ká wá wo ẹni tó máa sọ̀kò pa nínú èmi pẹ̀lú ẹ. Èyí tẹ̀ ń da kan rú, ara ní ìran Yorùbá, ara òrókùn, ara òró adìyẹ. Ó wá ń pèpè fún restructuring that we still give Fulani opportunity to dominate our land. Ṣó rò pé inú àwọn ọmọ Ilé Ifẹ̀ dùn ní sí tí Fúlàní ń ṣe lọ́dọ̀ wọn? Ẹ lọ wọ express méjèèjì yẹ, tó bá wa gold lọ́wọ́ ọ̀sán, tó bá darọ́ alẹ́ wọn, they became armed robber. Tẹ́ bá ti kọjá Odùduwà Yunifásitì yẹn síwájú díẹ̀, tẹ́ ń bọ̀ mí báyìí, ẹ bá àwọn mọ́tò tó máa park rẹ̀ tó bá ti di nǹkan bíi 7:30 tí wọn ò rí ẹni tó ń bọ̀ níwájú mọ́. Gbogbo àwọn mọ́tò tó bá ń bọ̀ láti Èkó, tó ń bọ̀ láti Ìbàdàn, tó ń bọ̀ láti Abẹ́òkúta, ibẹ̀ yẹn ni máa dúró sí. Ó di àárọ̀ ọjọ́ kejì bí nǹkan bíi 6 kó tó gbé ìrìn àjò. Ọ̀nà tó jẹ́ pé wọ́n rìn tẹ́lẹ̀, àrìnmọ́jú ni. Níjọ́ tá a wá débẹ̀, wọ́n ní àwa ní abẹ́ ramúnà ramúnà sí kọ́ yáyáyá já wọnú mọ́tò ẹja máa lọ. Làwọn ìyá yẹn sọ pé, ẹ̀yin ọmọ mi, mo fi yọ́nà Ọlọ́run bẹ̀ yẹn mọ́ lọ. Àwọn armed robber wà níwájú. Àwọn wo l'armed robber? Làwọn ìyá yẹn sọ pé àwọn ò ní lè sọ. Àbá fa ìyá yẹn síbi kan pé, ìyá mi, báwo lẹ ṣe mọ̀ pé armed robber wà níwájú? Wọ́n ní àwọn ọmọ Fúlàní tí ń wa gold lọ́sàn-án, àwọn ọmọ Fúlàní tí ń wa kùsà lọ́sàn-án, Àwọn ló padà di armed robber lọ́gànjọ́ òru, pé tó bá ṣe díẹ̀ sí ẹ mọ̀ gbèrò ìbọn wọn gbogbogbò làwọn wọ́ọ̀dọ̀ tó wà ní mọ́tò ní pé ó yá, pẹ̀lú mọ́tò mẹ́ta ta kó dání. Àwa ń tẹ̀lé, àwa ń lọ, àwọn mọ́tò yẹn wá ń tẹ̀lé wa lẹ́yìn. Nígbà tá a débẹ̀ ló tọ́ àárí ọwọ́ ìjà wọn, wọ́n ti tógi sọ́nà torí pé àwọn ilé tó jáde tí àwọn bẹ́ẹ̀ lulú gbó lọ ni. Ṣé o rò pé inú àwọn ọmọ ilé ìfẹ́ dùn sí ni? Ẹ fẹ́ balẹ̀ jẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè sí orísun wa, olè kóòtù òjíire, ẹ máa pasán ni. Ayé kò tọ́ máa pasán tó bá kó evidence olè tí mo jà síta, ọwọ́ àwọn tí mo ti gbowó tí mo lù wọ́n ní jìbìtì, tó bá kó síta, ó máa pasán ni. Ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀, ò ní jèrè. Ṣé o gbọ́ mi? Ò ní jèrè o. Ìlú òyìnbó tó lọ yá dàbí ìgbà téèyàn wá lọ sílùú, tó bá lọ sí aṣálẹ̀ ni. Bó kó bílíọ̀nù jọ, ó máa á dòfo mọ́ ẹ lọ́wọ́ until you bring that evidence. Pé ah, bàbá Èkìtì o, bóyá mo dẹ̀ ti gbowó lọ́wọ́ ẹ rí, èmi àti ẹ ò mọ́ra rí, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ń tútùkùtù tí Sunday Igboho jáde, ah, wọ́n fẹ́ lọ Sunday Igboho against Tinubu ni o, wọ́n fẹ́ lọ Sunday Igboho against Tinubu ni. Bọ́dà Wálé Àlí náà ti jáde síta, Sunday Igboho fẹ́ lọ gbowó lọ́wọ́ Tinubu ni. It is a sin to somebody to ask for own freedom pé kí lòun ṣe. Ọmọ téèyàn bí gan tó bá ń bàjá ní tí ò mọ̀ bí andádé, what happen? Kí lè ṣe mí? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ìkọ̀kan la máa mọ̀ wọ́n. Ó fẹ́ gbowó olóṣèlú ni àwọn ará wa ní láti wá dalẹ̀ Yorùbá rú. Ṣé ẹ mọ̀ pé lára àwọn tó sáwọnú sọ́ọ̀gù tó ń da sọ́ọ̀gù irú rèé, lára wọn rèé tó sáwọnú sọ́ọ̀gù tó ń da sọ́ọ̀gù irú. Ó ní ọmọ Lúkà mọ̀ ń gbà yẹn lọ́hùn, bóyá òun gan wà lára àwọn tó ń expose iṣẹ́ àṣírí táwọn ọmọ Lúkà ń ṣe, tó ń expose ẹ̀ síta fáwọn ọ̀tá. Ìkọ̀kan lọ́mọ wọ́ yọ, ìkọ̀kan lẹ́ máa yọ dànù. Ìkọ̀kan ọmọ ní máa ń sìnkú lóko. Ìran Yorùbá ló máa sìnkú gbogbo yín. Ìran yìí ti ń jẹ́ Yorùbá kẹ́yìn tó dé, kí bàbá kán tó bí bàbá tó bí ẹ ní ìran yìí ti ń jẹ́ Yorùbá. Tó bá dẹ̀ dọ̀la, tó bá sọ pé òkè o, a jẹ́ Yorùbá mọ́, ọmọ kóòtù òjíire la fẹ́ máa jẹ́, ọmọlúàbí la fẹ́ máa jẹ́, whatever the name, àwọn àgbààgbà yìí náà ló máa jókòó tájọ sọ. Kì í ṣe irú ẹ, kì í ṣe irú ẹ sà. Mi ò dẹ̀ ti sọ, mo tútù sọ again, mi ì rí lágbàáyé rí kán ní ẹ̀yà kan ò wọ́n fẹ́ sọra wọn lórúkọ orílẹ̀-èdè wọn, ó wá jẹ́ orúkọ bàbá wọn, ó jẹ́ orúkọ bàbá wọn náà wá gbé jáde síta tó fi ń pera wọn, nítorí pé ọmọ ìrankíran nìyí. Ayé kò tọ́, ó ní kú síbi táṣẹ wà o. Ìkan lára àwọn bàbá mi ti sọ fún mi pé kí n fi ẹ́ lẹ̀, pé arìndìn ní mo dẹ̀ ti jáwọ́ bẹ̀ torí èmi mo lólùbáwí. Á dára fún yín o, ẹ jọ̀ọ́, a lè fẹ́rù ẹ̀ kù lára àwọn ọmọ àbí ìpabẹ́, àwọn ọmọ kọ́mọ, àwọn ọmọ ẹ̀hànnà, àwọn ọmọ pàpà ńlágí, àwọn ọmọ ìrankíran tápà, àwọn tí a gbọ́ nínú ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ń gbọ́ Kakanfò festival, a bẹ̀rẹ̀ sí ń gbọ́ ọgbà àti kówójà, ọgbà àti lu ìran Yorùbá ní jìbìtì. Alágbára akíkanjú, oyè akíkanjú, wọn sọ di oyè sẹrímọ́nì mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kíyè sára. Lára àṣìṣe táwọn bàbá wa ṣe lánàá ni pé wọ́n ṣe àlejò gbà. Ẹ àwa tòde òní, ẹ jẹ́ ká máa wo àlejò gbà, torí bàbá mi Commander Ebenezer Obey, ó kọrin kan, ó ní oore níwọ̀n o, oore níwọ̀n, ènìyàn ṣòro o, oore níwọ̀n, oore níwọ̀n o, oore níwọ̀n, oore níwọ̀n o, oore níwọ̀n, ènìyàn ṣòro o, oore níwọ̀n, oore níwọ̀n o, ọmọ Yorùbá, oore níwọ̀n o, ẹ wà àlejò gbà sílé, oore níwọ̀n o, Àgàgà tó bá ti jẹ́ ìran Fúlàní tó jẹ́ Tápà, oore níwọ̀n. Ènìyàn ṣòro, oore níwọ̀n. Mo lóore níwọ̀n o, ah, oore níwọ̀n, oore níwọ̀n. Ẹ wo re ṣe, oore níwọ̀n. Ẹ ní ṣoore ṣe, ẹ ní di aṣoore ṣá, torí pé ènìyàn ṣòro, oore níwọ̀n. Lára àwọn tí àwọn bàbá wa ṣoore fún lánàá tán daṣọ àṣírí bò, ara àwọn ọmọ wọn ló fẹ́ tú ilẹ̀ wa yìí o. Àwọn ọmọ Tápà, àwọn ọmọ Fúlàní, lára àwọn ló fẹ́ máa tú ìtàn Yorùbá kọ. Lára àwọn ló jáde síta tó ń pàtàn Yorùbá, tó sọ pé àwọn mọ̀ ìtàn ju onítàn lọ. We must not allow them. We must not allow them. Àwọn ọmọ àjòjì, àwọn ọmọ àjòjì, irú àwọn ọmọ àjòjì yẹn tí ẹ̀jẹ̀ àjòjì ti dà sí wọn lápọlọ náà gbé religion dé náà ní dandandan no, àwọn bàbá wa ẹlẹ́bọ ni wọ́n. Àwọn bàbá tó bí bàbá wọn, iná náà máa wọ̀. Àwọn bàbá wọn yẹn ló dẹ̀ gbà wọ́n láàyè o, tán bulẹ̀ fún wọn pé ẹ tẹ̀dó sí bíbà yìí, ẹ̀yin ẹ̀yà, ẹ̀yin ẹ tẹ̀dó síbẹ̀, máa dáko sí bíbà yìí. Ẹ gbọ́ mi, òré níwọ̀n o. Lára àwọn àṣìṣe táwọn bàbá wa ṣe lánàá nìyẹn o. Òré níwọ̀n. Ara àwọn àṣìṣe táwọn bàbá wa ṣe lánàá nìyẹn. Tálejò bá ti dé, wọ́n máa ń lé àwa ọmọ kúrò lórí àga ni. Jẹ́ kálejò jókòó. Tí àlejò bá ti dé, bóyá ọ̀gànjọ́ òru ni, wọ́n máa ń lé àwọn ọmọ wọn kò lórí bẹ́ẹ̀dì ni. Ẹ̀yin ẹ lọ súnlẹ̀, àlejò ti dé. Ìran àwọn bàbá wa àná, wọ́n lè ra abọ́ tángànran làwọn máa ń kó lọ́dọ̀ wa mí báyìí. Wọ́n kàn rà, wọ́n á fi decorate ilé ni. Àwọn ò ní fi mú mi, wọn ò ní fi jẹun. Ẹ jẹ́ kálejò dé, òun náà máa gbé fàlejò. Ìran àwọn bàbá wa ní abọ́ táwọn ò lè fi jẹun, wọ́n á gbé fàlejò. Tálejò bá dẹ̀ ti lọ tó, wọ́n á tún pamọ́, wọ́n á tún gbé lọ sókè. Àwọn táwọn bàbá wa ṣoore fún lánàá, àwọn ló wá ń yọ àwa ọmọ lẹ́nu lónìí. Ni mo fi sọ wípé oore níwọ̀n o, oore níwọ̀n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo oore ṣe, ẹ má yaṣọ oore ṣá. Oore níwọ̀n o, oore níwọ̀n. Ènìyàn ṣòro o, oore níwọ̀n. Èmi bàbá Èkìtì, mo ti wí eléyìí, baálẹ̀ gbogbo Èkìtì. I'm from Ìpotì, Èkìtì, in Ìjẹ̀rò Local Government. Èmi lọ́mọ eléní ẹwẹlẹ, Ọmọ améwé ní jiyán, ewé la fi jiyán lọ́dọ̀ wa. Èmi lọ́mọ alágbàdo àyàrí yàtọ̀, ẹ̀dùn ya tiẹ̀, àrè ya ti tiẹ̀, àrènù kan ló jìnnà sínú oko àgbàdo. Oríkì ìyá mi ní ọmọ ọ̀bánijà fomi toro ẹja sí ni lẹ́nu, ọmọ adigbá iṣu tọrẹ. Kò ní bàjẹ́ fún yín, ẹ̀yin ọmọ ọkọ. Àwọn ọmọ àlè àárín wa ló máa rìn wọgbó lọ láìṣe Olódùmarè. Bless you.